Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ bàmọ́ kí yín o níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ṣẹlẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo ọmọ Yorùbá ti pawọ́ pọ̀? Tó bá dọjọ́ ogun, tó bá di ìgbà ogun, ìgbà yẹn lẹ máa mọ̀ pé gbogbo ọmọ Yorùbá wà ní ìrẹ́pọ̀. Bẹ́ẹ̀ ni o, gbogbo ọmọ Yorùbá pátápátá àti gbogbo àwọn Yorùbá Nation, wọ́n ti pawọ́ pọ̀ o, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí kò jẹ́ ṣe pawọ́ pọ̀ nìkan, wọ́n tún ti wá sójú abẹ́ ń kó wípé àìtẹ́yíká lè yọ dọwọ́ bò jẹ́ àyìn lórí ọ̀rọ̀ Mufutiu ti Ìwó àti Olú Ìwó, ìyíhun tí Olú Ìwó dálẹ̀, ọ̀rọ̀ tó dálẹ̀ ẹ̀ lọ́rọ̀ o, ọ̀rọ̀ nípa ṣẹ̀ríà lọ ni o. Bẹ́ẹ̀ ni èyí tí Olú Ìwó gbé wọlé ní ìlú Ìwó, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti dìde pátápátá. Wọ́n ní àìlọ́ba kálódò. Bẹ́ẹ̀ ni kò sí ohun tí ó bọ̀ tí ilẹ̀ ò ní gbà lọ́wọ́ yìí. Wọ́n ti drag wọn lọ court. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ó dà pé 2025 yìí court law ni. 2025 yìí ilé ẹjọ́ ṣáá, ilé ẹjọ́ ti kú o. From láti ìgbà ìṣẹ̀lẹ̀ títí Oríyọmí Hamzat, hey, back to back ni wọ́n kàn fara wọn lọ ilé ẹjọ́ ni, back to back. Ṣe mọ̀ pé Gọ́vùnà Ṣèyí Mákindé ló kọ́kọ́ mú ọ̀pá ẹ̀wọ̀n dání tó wọ́n fẹ́ anybody. Now àwọn ọmọ Yorùbá náà ti lọ jáde púùgbà o, àwọn náà ti ṣetán láti gbé Olú Ìwó àti Mufti Ìwó lọ sí ilé ẹjọ́. Ṣe ọdún yìí lásán, no go do anyhow. If you do anyhow, you go land in the court, because lọ́wọ́lọ́wọ́ báyìí ilé ẹjọ́ ló ń jẹun o. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n ti yarí o wípé ṣé wá rí ọ̀rọ̀ ọba Olú Ìwó yìí, ó ti kúrò lójú lásán. Bẹ̀tẹ̀ bá gbàgbé, ṣé mọ̀ pé Olúwo ní record? Àbẹ́ má gbàgbé o, ṣé mọ̀ a ti fìgbà kan mú record ìgbé ayé wọn wá rí, tó jẹ́ pé ìtàn wọn fi jẹ́ kó yé wa pé wọ́n ti fìgbà kan ṣe kí ni, ó ti yé yín. Tá a bá sọ pé kéèyàn máa fa, ó ti yé yín, ẹ má jẹ́ aláàdú ẹ̀. Ẹ wá gbọ́ pa bàbá rí ibẹ̀. Mufti Ìwó jáde, ó sọ̀rọ̀ kan láìpẹ́ yìí, mo dẹ̀ mọ̀ pé kò lè ṣẹ́jú òun àti Olú Ìwó lọ. Ọ̀rọ̀ yẹn ẹni kòkò jẹ, torí kò dójú ẹ̀ ló rí wa tọ̀, torí tá a bá jáde tán tiẹ̀ wàá mọ̀ pé ilẹ̀ Yorùbá fẹ̀, Yorùbá pọ̀. Ó ní láti máa sọ wípé àwọn ṣetán láti bá àwọn ọmọ Yorùbá jà o, nítorí pé táwọn bá dẹ̀ máa bá Yorùbá jà, àwọn ní upper hand, nítorí àwọn pọ̀ ju ọmọ Yorùbá lọ nílẹ̀ Yorùbá. Àbẹ́ àgbọ̀ pàlàpàlà, àwọn làwọn pọ̀ ju ọmọ Yorùbá lọ ni o. Kódà àwọn àpapọ̀ mùsùlùmí ilẹ̀ Yorùbá pátápátá ṣe lọ́ọ́ ta kété sí ni o. Wọ́n ta kété sí ọ̀rọ̀ Olú Ìwó, wọ́n jẹ́ kó yẹ pé wá ààrẹ ẹsẹ̀ dé gbogbo bíbà yìí, àwọn akọ́lá rẹ̀ ẹsẹ̀ o. Wọ́n láwọn tako gbogbo òfin tí Olú Ìwó ṣe fáwọn ò ránṣẹ́ o. Ṣé ẹ mọ̀ pé ó ti di mẹ́rin lọ́kàn gan, ó ti kúrò mẹ́ta lọ́kàn, torí àwọn Kìrìsìtẹ́nì náà jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti kárí àlùalá, àwọn alálùalá gan ìṣàfihàn mọ́ báyìí, nítorí ó ti kárí everybody. Àwọn Kìrìsìtẹ́nì jáde now, ó ti red, e don dey pepper, e don dey red. Ṣé ẹ mọ̀ pé ńlẹ̀ Yorùbá, gbógun bá dé, ó ní ohun tí àgbà fi ń jẹun tó fi jẹ́ pé abẹ́ ewé ló wà tó máa padà fi hàn. Gbogbo ìtí Olúwo àti Mufti Ìwó sọ yìí, ogun òde ni o wà, ohun tó fi lè mú kí bìrìtì kó sá lórí ilẹ̀ bàbá wa. Ẹ wo, ẹ gbé fún Yorùbá 100. Ẹjẹ́ apatẹnutì ó pọ̀ lẹ̀, agbára pọ̀ lẹ̀, iṣẹ́ ìpọ̀, oògùn pọ̀. Àwọn oògùn kan wà tó jẹ́ wípé wọn ò ná tán. Ṣé ká sọ wípé oògùn ibi tó jẹ́ pé wọ́n á máa fògùn òjò páyín níbi tẹ́ ẹ wà, tó òjò sì ní rọ̀, tó lè jẹ́ pé òjò yóò sì tún máa lù yín lẹ́gba? Àbí ká sọ pé níbi tó jẹ́ pé ó ti kọ̀ déédéé ronú pìwàdà báyìí tó fi bá àwọn Boko Haram jà, wọ́n á kọ̀ déédéé máa para wọn ni, wọ́n á sì kọjú ìjà síra wọn. Kólúwo má lọ wá o, kí Mufti Ìwó má lọ wá, nítorí tó bá wá, kó gbé gbogbo anything dání, Ọlọ́run gá disappoint ẹ̀, á lóun rán ẹṣẹ́ dé gbogbo báyìí, torí ilẹ̀ Lárúbáwá kọ́ ni ilẹ̀ Yorùbá ni.
Tó dáa tó dáa dẹ̀ pọ̀, Ọlọ́run fi kẹ́ wa ni. Ẹ wá mọ pabamba rí bẹ̀. Lórí ilẹ̀ wa la wà yìí náà. Ààrẹ kan ò lè wá kó wá jọba lórí ilẹ̀ bàbá tó bí wa lọ́wọ́. Ààrẹ kan ò lè wá kó wá máa pàṣẹ lórí ilẹ̀ bàbá tó bí wa lọ́mọ. Àbí tábà torí pé ẹ àṣẹ ẹ̀sìn kan náà, àṣẹ ẹ̀sìn kan náà, kí Kìrìsìtẹ́nì wá dúró, kò sí àtijọ́ wọnú ara wa, wọ́n máa ṣọ̀rẹ́ pẹ̀lú mùsùlùmí. Kọ́ bá rí ọ̀rẹ́ wọn Tájù tó di pé ní ìjẹta wọ́n ra apá méjì lọ́wọ́ ẹ̀. Ìgbà tó má dé ní ó ti dá lápá kan. Ọwọ́ ni ẹ kí ló ṣe Tájù? Wọ́n á nítorí pé ó jí nǹkan àfi héwù, wọ́n wá gé lápá. Ẹ jọ, ṣé ẹ rò pé ara everybody máa balẹ̀ ni? Ọ̀ kó jẹ́ pé kò ṣàṣemáṣe kan lásán, ẹ ti ní orí ẹ̀ ní héwù, ẹ ti gé orí ẹ̀ dànù. Ẹyẹ ò tiẹ̀ wá dùn mí tó. Àbí ká sọ pé àwọn mùsùlùmí tó di pásítọ̀, bẹ́ẹ̀ ni o, tó jẹ́ pé ilé mùsùlùmí lọ́lọ́run ti pè wọ́n di pásítọ̀, kọ́ wá rí ọmọ bàbá wọn, ọmọ ìyá wọn kan, kó jẹ́ wípé àbí kí ìyá wọn ṣàṣemáṣe kan, kọ́ wá ní ẹ pẹ́pẹ́ sí torí ìyá ẹ̀ jẹ́ mùsùlùmí, ó ṣàṣemáṣe, àfi héwù, wọ́n wá gé ní apá. Ṣé ẹ mọ̀ pé ó máa lẹ́tí kẹ̀gan, wèrè máa pa ẹni tó wò ó. Ẹ wá sọ fún mi, àbí tó jẹ́ pé ọmọ babaláwo ni, ayé ló wá dáyé tó wá di pásítọ̀, kó wá padà gbọ́ pé wọ́n gé ọwọ́ bàbá ẹ̀ kan, àbí kó wá pa torí pé ó ní wá ní ẹ̀sìn abọ̀rìṣà, ẹ̀sìn kẹ́sìn ni. Ẹ wo, mo ò yọ sọ wèrè apá ẹni tó wò ó. Ṣé rí àṣà àti ṣe wa tá a nílẹ̀ Yorùbá, ó ti tẹ́ wa lọ́rùn. Àṣà àti ṣe wa tó jẹ́ pé kò kí ń lè jẹ́ ká fipá jìyà wa lórí ẹni, ó ti tẹ́ wa lọ́rùn. Àṣà àti ṣe tó jẹ́ wípé ó jẹ́ kí ọmọlúàbí máa dọ̀bálẹ̀ fẹ́lẹ́lẹ́, kóbìnrin kó máa kúnlẹ̀ fún ẹni tó bá jùlọ, ó tẹ́ wa lọ́rùn. Àṣà tó jẹ́ pé ó kò ní jẹ́ kí ọmọ ìsìn kó máa gbin àgbàdo kí ìyá wọn. Àṣà pálapàla kí ìmáàmù máa sọ fún kábíyèsí pé òun ò lè dọ̀bálẹ̀ fún. Ẹ wo, ẹja ká tẹ̀lé àwọn èèyàn, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni o, gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lọ́nà àti lẹ́yìn odi ní gbogbo àgbáyé, a ò fẹ́ òfin Sharia law. Bẹ́ẹ̀ ni, a kò fẹ́ rárá o. Ilẹ̀ àlàáfíà àti ilẹ̀ ọmọlúàbí nílẹ̀ Yorùbá, Yorùbá Nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, bàbá wa Akíntóyè, God bless you very much, nítorí iṣẹ́ gidi lẹ̀ ń ṣe. Yorùbá Nation ní kíákíá, a ò fẹ́ Sharia law. Bẹ́ẹ̀ ni, a ò fẹ́ ẹ̀sìn tipátipá. Bẹ́ẹ̀ ni o, a ò fẹ́ sí wàhálà ibi tó yẹ pé a ò ní lè bọ̀wọ̀ fóbi tó bí wa. Bẹ́ẹ̀ ni, respect to all the woman, all the mothers of Yorùbá land, nítorí àbíamọ ni wọ́n. Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, ẹ bá mi ṣe ẹ gbé wọ̀ gbòòrò ayé, jẹ́ kó yàwó yọ̀ lọ́tún ló sì pé a ò fẹ́ lórílẹ̀ wa, a ò fẹ́ Sharia law. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.